Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ṣé tuntun ti gbọ́? Ọ̀gá DSS tó ní kẹ́ dìde, kẹ́ protect ara yín, ọ̀gá DSS ti wọ one chance. Olótìtọ́ ìlú òun lọ̀tá ìlú. Ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáláyé, olótìtọ́ ìlú, aláàánú mẹ̀kúnnù, òun lọ̀tá wọn Nàìjíríà. Ẹnikẹ́ni tó bá ti dìde fún yín wípé kẹ́ gbára yín kúrò lóko ẹrú, wípé kẹ́ gbára yín lóko ìyà, òun lọ̀tá wọn Nàìjíríà. Ọ̀gá DSS ti wọ one chance o. Wọ́n ti dìde ogun tọ̀gá DSS, wọ́n láfi kí wọ́n sack ẹ̀ o. Ó wá ṣe ni láàánú wípé Yorùbá lọ̀tá Yorùbá. Ṣé àfiṣe ni ká pè é ni, àbí kí ni ká ti pè é? Kí ni colour ogun tó ń ja ìran Yorùbá? Irú àgbo wo ni ìran Yorùbá nídìí láti lè fi ọ̀tẹ̀ sílẹ̀? Yorùbá ló dáwó lọ́wọ́, Yorùbá ló da Bíọ́lá, ló pàdé àpòpọ̀ mọ́ àwọn tó pa Bíọ́lá. Yorùbá ló pa Bọ́lá Ìgè, ló pàdé àpòpọ̀ mọ́ àwọn tó pa Bọ́lá Ìgè. Yorùbá ló pàdé àpòpọ̀ mọ́ àwọn tí wọ́n lé Sunday ọmọ Adéyẹmọ kúrò nílùú. Yorùbá ló pàdé àpòpọ̀ mọ́ àwọn tí wọn ò fẹ́ rí Professor Banji Akíntóyè nílùú. Yorùbá ló pàdé àpòpọ̀ láti pa ọ̀gá army tó kú, tí wọn ò sọ irú ikú tó pa máa yẹn fún wa dìsín, which is Lágbájá. Yorùbá ló pàdé àpòpọ̀ tí wọ́n pa Fẹlá Aníkúlápó. Ṣé wọ́n fi ṣe Yorùbá ni? Kí ló dé tó jẹ́ wípé Yorùbá ló máa ń dìtẹ̀ Yorùbá? Kí ló dé tó jẹ́ wípé Yorùbá ló máa ń ṣí ogun fún Yorùbá, tó máa ń dáná ogun fún Yorùbá yá? Kí ni ó ṣe mí ní kàyéfì? Mi ò mọ bí mo ṣe fẹ́ put ẹ̀, because ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi wípé ọ̀gá DSS dìde. Ẹ bá wa fún ètò ìsíta, ẹ̀yin èèyàn, mo bẹ̀bẹ̀ ni, káwọn èèyàn lè mọ̀. Awareness lélẹ́yìí. Ṣé mo pé a ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a lot of people gbàgbọ́. Wọ́n ní rọ́là ń pa, wọ́n ní nà láì, wọ́n nítorí pa fẹ́ gba Yorùbá Nation ni. Bóyá tí wọ́n bá wá rí eléyìí, bóyá iye wọn á tún ṣí, nítorí ìkóríta ta dé yìí, ìkóríta bó ò lọ kó yá mi ni kémi rọ́nà lọ. Ìyà ò dá lára, ogun yìí ti pọ̀ jù. Ogun ti wọlé dé tán, Yorùbá sì ń finá sórí òrùlé sùn. Ogun ti wọlé tán, Yorùbá sì ń ṣe bí ẹni tí kò tiẹ̀ sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ láwùjọ wọn, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀, tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tó bá ti dìde láti ṣe ìgbéníjà fún ìran Yorùbá, òun gan ni ìran Yorùbá fúnra wọn máa fà kalẹ̀ láti fẹ́ dẹ̀mí ẹ̀ légbodò. Nígbà tó ga DSS dìde, tí màá sọ wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti di kọ́lọ́mú gbé ọmú ìyá ẹ̀, ó ti di kóníkálukú jà fórí ara ẹ̀, kí oníkálukú lọ wá bọ́ ṣe máa protect ara wọn. Màá gbé fídíò wá fún yín o, kẹ́ wá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, tó tún wá jẹ́ wípé ọmọ Yorùbá ló tún wá dìde ogun sí máì, wípé kò yẹ kó sọ bẹ́ẹ̀, wípé àfi kí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́ lára àwọn tó ń jẹ nídìí ìbàjẹ́ Nàìjíríà. Mo rántí nígbà tí mo wà lọ́dọ̀ wọn DSS, mo ti sọ ọ̀rọ̀ yẹn rí nígbà tí mo dé. Ní ọjọ́ kan ṣoṣo, ẹ̀yin èèyàn, ọjọ́ kan ṣoṣo, àwọn DSS wọ́n dẹ̀ load ọ̀kadà 27. Mo kà á, wọ́n fi Hilux mẹ́rin, wọ́n fi kó ọ̀kadà. Ṣé mẹ́rin àbí Hilux márùn? Ọ̀kadà yẹn jẹ́ 27. Mo fi ojú mi kòrókòró rí báyìí, nítorí cell tó fi mí sí òkè ni. Pẹ̀lú bí window yẹn ṣe ga tó, Ọlọ́run kẹ́mi, orúkọ rò mí. Àwọn ike ọ̀dà ńláńlá, ike ọ̀dà ńlá pátápátá yẹn, Ó fẹ́ tó bíi márùn tó wà nínú bedroom cell tó fi mí sí. Àwọn ike yẹn ni màá wá tò papọ̀, màá wá gun orí ẹ̀, màá fi máa wo window, màá máa fi wo ohun tó ṣẹlẹ̀ níta. Tí alẹ́ bá ti lé, èmi kì í sùn. Inú kí n máa gbàdúrà àbí kí n máa lọ, kí n máa bọ̀, kí n máa wojú window. Mo kàn rí tí iná àwọn mọ́tò yẹn tó flash sínú cell ibi tí mo wà lókè. Mo wá garùn, mo wá yọjú ni mo rí tí wọ́n load ọ̀kadà 27. Mo dẹ̀ ń kà one by one tí wọ́n fi já gbogbo ẹ̀ sílẹ̀. Ọ̀kadà 27 pieces. Nígbà tó wá di ní ìjọ Saturday tó tẹ̀lé, wọ́n ní kó lọ mú mi wá kí wá gbatẹ́gùn díẹ̀ ta. Bó ṣe máa ṣe every Saturday nìyẹn. Mo lè má lò ju one hour lọ, but wọ́n máa ní kó mú mi wá. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ débẹ̀, tí mo fi lóṣù kan, wọ́n ń ṣe bẹ́ẹ̀ fún mi, but ìgbà tí mo ti lóṣù kan kọjá, tí mo ti lóṣù 2, wọ́n máa wá ní kó lọ mú mi wá. Ní every Saturday ni mo máa ń láǹfààní àti bọ́ síta. Gbogbo ọjọ́ tó kù, gbàgán ni nínú cell bẹ́ẹ̀, èmi àtọlọ́run mi. Ẹ má bínú pẹ́jọ́ mi pọ̀, mo kàn fẹ́ fi create awareness ìṣíní níyè ni, nítorí ó ti dé bọ̀gá DSS báyìí tó sọ fún yín wípé kẹ́ protect ara yín. Mo wá dé ta, tí bá sì ti wà ń ta bẹ́ẹ̀ yẹn jọ Saturday, àwọn ọ̀gá yẹn wọ́n máa gbé chair, wọ́n máa jòkó sínú compound bẹ́ẹ̀, wọ́n á máa ṣọ́ mi. Àwọn tó máa gbébọn dání, bóyá mo lè fẹ́ de ṣiṣẹ́ àbídá fẹ́fẹ́, wọ́n á lè tètè pàpàpà. Ó ti yé yín. So wọ́n á máa bá mi rojọ́, wọ́n á máa bá mi ṣeré. Bọ́n ṣe wọ́n ń bá mi ṣeré, ọ̀gá kan wà ń bẹ̀, ó máa ń pè mí ní Amudalat. Ọ̀gá yẹn wá ní, "Amudalat, mo máa sanwó lé kí n tó lọ o." Bó ṣe máa ń bá mi ṣeré nìyẹn. Ìkan wà bí ó máa ń pè mí Lámúrọ̀bà, ìkan máa ń pè mí Lámúdalat. Ó wá ní, "Amdalat, wá sanwó kó tó lọ o." Ọ̀gá Fúlàní tí mo sọ yìí jẹ́ ọmọ Gárà. Mo wá ní, "Ọ̀gá, mi ò ní sanwó ilé, ẹ̀yin lẹ máa tún compensate mi, torí mi ò ṣẹ̀yí, mi ò ròyìn tẹ́ fi tì mí mọ́ bí. Ẹ máa compensate mi." Ó wá ló dá, kí ni mo fẹ́ káwọn fi compensate mi? Mo ní mọ́tò lẹ́gbàjọ́ yìí tó pọ̀ nínú ọgbà yìí. Mo ní ẹ bá wá mọ́tò tó dá mẹ̀kẹ́ fún mi. Ṣé wá rí àwọn ọ̀kadà yẹn? Ẹ lè béèrè lọ́wọ́ àwọn tọ́jọ́ kó wa, gbogbo wọn lọ́fojú rí. Kì í ṣe àwọn ọ̀kadà bàjáàjì tó ń tà ní 600,000. As at that time, bàjáàjì is 300,000. Tó mú rántí pásìkò tá à ń rà lọ́wọ́ nìyẹn, tá a la fẹ́ kó fáwọn akọni wa. Kì í ṣe irú àwọn bàjáàjì yẹn, àwọn Honda. Honda, ẹ̀yin tẹ́ bá mọ ọ̀kadà Honda, òun ni. Mo wá súnmọ́ àwọn tuntun chácháchácháchá tí wọ́n tún fi nylon leather, wọ́n tún fi protect ara ẹ̀, ibi táwọn Fúlàní yẹn tí wọ́n ṣe kíní, tí wọ́n fún ní package tó bẹ́ẹ̀ ṣe máa ń ra leather seat fún mọ́tò, àwọn náà ra leather tó fi sí gbogbo ara ẹ̀. Ibi táyà àtàwọn obìnrin silencer ni wọ́n fi sí. Àwọn bọ́dẹ̀ ṣe gbédé làwọn ọ̀gá yẹn ti já gbogbo leather yẹn dànù. Mo wá sọ fáwọn ọ̀gá yẹn, èmi fẹ́ ta wáìnì ni. Mo ní bó jẹ́ àwọn ọ̀kadà tó wà ń beach lẹ́bàá tẹ̀ fún mi ní bíi four pé kí n máa gbé lọ. Mo lá at least four yẹn ń sìn, tí n bá délé, máa pín fáwọn èèyàn kó máa fi ṣiṣẹ́, kó máa mú owó wá fún mi. Ọ̀gá yẹn bá rẹ́rìn, ó bá nínú ogun area níbi tí mo lọ yẹn, wípé àwọn tiẹ̀ sì gbọ́ mọ́tò, pé ṣùgbọ́n bí tí mo lọ yìí kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ní, "Why?" Ó ní àwọn bandit ló ní. Ẹ̀gbọ́n o. Mo ní ẹ̀? Ó ní yes. Ó láwọn bandit ló ní. Mo láwọn tó wá ní wádà. Ó ní ṣé mo rántí alẹ́ ẹjọ́ tó kó mọ́tò yìí tó kó dé, pé one night kọ́ báyìí lọ́ fi wá kó dé? Mo ní yes, mo rántí alẹ́ ẹjọ́ yẹn. Ó níjọ́ yẹn náà ní ọwọ́ àwọn bandit kan wá, àwọn tẹ àwọn kan táwọn kó wọn, pé wọ́n wà ní underground. Mo ní kí lẹ máa ṣe fún wọn? Wọ́n ní kò sọ̀rọ̀. Mo ló ga o. Ó wá dáhùn, ó ní, ah, ẹ mọ̀ ọ̀rọ̀ tí mo sọ yẹn tọ̀ ṣe ẹ̀, ó wá jẹ́ kó rántí. Ó wá ní, ah, nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn èèyàn àwọn ò lè gbàgbé, pé àwọn bandit yìí, kí Ọlọ́run jọ kó bá wọn mú gbogbo wọn. Ó ní because wọ́n ti pa so many innocent DSS. Bí màá yẹn ṣe sọ fún mi nìyẹn. Mo ní, "For real?" Ó ní yes. Ó láì, ó ní ìjà ni àwọn DSS yẹn lọ jà. Ó ní ṣé mo rò bí lásán lórí ọ̀kadà wọn kó ni? Ó ní wọ́n lọ ká wọn mọ́, pé àwọn people yìí ti bá rí weapon ọwọ́ wọn, pé wọ́n fèsì àwọn DSS, àwọn DSS fèsì wọn, pé tó bá jẹ́ pé àwọn DSS àwọn wà well trained ni, kò sí DSS kankan tó máa darí wálé.
Débi tó máa ráwọn ọ̀kadà gbà. Ó ní because ìṣọwọ́ tí wọ́n fi pàdé àwọn DSS, ó láwọn DSS tó jẹ̀jà bọ́ wálé. Meanwhile, nígbà táwọn DSS yẹn máa dé, ìmí wà ní àwọn DSS, mo fi ojú mi rí wọn, ó ti fold ṣòkòtò ẹ̀ báyìí, ìmí ò rí boot wọ̀ bọ̀ nígbà tó wá ń já àwọn ọ̀kadà yẹn. Ìmí ò wọ bàtà sẹ́sẹ̀, ìmí ti fold ẹsẹ̀ ṣòkòtò ẹ̀, aṣọ wọn long sleeve ni wọ́n ti fold ẹ̀, ìmí ò tiẹ̀ wọṣọ. Ẹ rò bóyá wọ́n lọ sí oko gídígbò gídígbò ni ní ìjọ tí mò ń sọ yìí. Máa wá ṣàlàyé fún mi wípé àwọn èèyàn DSS, àwọn ò mọ̀ wípé àwọn people yìí ní nǹkan ọjà tó tó bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kú sí wọn Nàìjíríà, ẹ máa prepare ara yín sílẹ̀. Tó bá dé bá yín lálejò, ẹ sá 440. Àánú ya sẹ̀lẹ̀ nìkan ló kàn ṣe mí báyìí sí, àtàwọn innocent children, because àwọn àgbàlagbà ò lè sọ wípé etí àwọn di àbí ojú àwọn fọ́, àwọn ò gbọ́ gbogbo ohun tá à ń sọ. Wọ́n ignore ni pé kò sí nǹkan kan. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé tí ò bá sí nǹkan kan, ọ̀gá DSS ò ní bọ́ síta wá sọ fún yín wípé ẹ defend ara yín. Ibi tẹ́ máa ti mọ̀ pé mẹ́wàá wà nìyẹn. Ọ̀rọ̀ tó sọ fún yín ló kó aláyé sínú wàhálà báyìí sìn, nítorí ó sọ òtítọ́ fún yín wípé ẹ protect ara yín. Òun ló ṣe láàfin lá àfi kí wọ́n dá dúró, kí wọ́n yọ níṣẹ́ báyìí. Ẹ máa fi ti ara yín gbọ́. Máa yẹn wọ́n sọ fún mi pé but alihamdulilayi, àwọn DSS náà jẹ́ training dáadáa. Ó ní that is why tó fi padà wálé successful, pé but àwọn tó bá lọ bá lọ, but àwọn dúpẹ́ pé wọn ò pọ̀. Mo láwọn people yẹn, ṣé gbogbo wọn lẹ wá rí kó? Ah, ó lẹ́lòmíì ó ti jọ́ lọ onípè pé kódà òkú wọn, wọ́n pack ẹ̀ wálé. Ẹ wo irú yẹn. Ó dá mi lójú wípé ọ̀gá DSS yìí kọ́ ló bá wa ṣe dáadáa fún bàbá yẹn níbi tó bá wà. Wọ́n ti farabalẹ̀, máa yìí ti gbá research. Ṣebí ṣe tí Tinubu débẹ̀ ni Tinubu fi bàbá yẹn síbẹ̀. Bàbá yẹn ti farabalẹ̀, wọ́n ti gbá research, wọ́n ti rí wípé nǹkan tó wà ńlẹ̀ ó kọjá bẹ́ẹ̀, ó lẹ́tìkẹ̀, ó kọjá rádaràda, ẹnu ò gbàròyìn ni. Máa yẹ rí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó ti kọjá bẹ́ẹ̀, àfi kóun ṣe kíni, kóun sí èèyàn ọmọ Yorùbá ní gbẹ́rẹ́ pàkọ́ wípé ẹ lọ dira. Májàsọ́lá bọ́ta, ó ní kẹ́ dira. Ọláyọmí Kóyìkí ní kẹ́ dira. So many people, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, a sọ fún yín wípé ẹ lọ dira. Ẹ takú, ẹ ní ẹ dira. Ìgbà wo lára ò wá ní dìyí báyìí? A ní ó yẹ jẹ́ ká tètè ṣe ni pé ká ṣe ní pápápá bíi tàwọn ará pápá, ká kúkú ṣe rally. Gbogbo ọ̀nà tí a bá lè gbà láti sọ wípé ó da àṣemọ́. Tí a bá gba Yorùbá Nation lẹ́nìí, first thing tá a máa kọ́kọ́ fight fún òun ni security. Bá ṣe máa flush gbogbo inú igbó wa, gbogbo ibi tó ti sá sí. Ìgbésẹ̀ àkọ́kọ́ nìyẹn. Kì í ṣọ̀rọ̀ oúnjẹ, kì í ṣọ̀rọ̀ school, kì í ṣọ̀rọ̀ hospital. The first thing tá a kọ́kọ́ máa ṣe ni security. Lẹ́yìn yẹn la ṣẹ̀ṣẹ̀ máa mú ìtókù jẹ lẹ́sẹsẹ, ètè tí lọ́ ti mọ́ọ̀lẹ̀ jẹ. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn takú, ẹni wọ́n Nàìjíríà. Ọ̀gá DSS wá wò ó, ọdún mélòó lọ̀gá yẹn tí ló bẹ̀? Bí robot tí lò 2 years, wọ́n rí i pé ah, kí ni yóò dẹ́rùn? Ṣé nǹkan táwọn èèyàn fèsì lélẹ̀? Ṣé nǹkan táwọn èèyàn yìí sọ láti gbà yín nì? Tí mi ò bá dé ipò yìí, mi ò ní mọ̀ pé bó ṣe lágbára tó nì. Máa yẹn wá já èmi àti ẹ̀yin sí àtẹ̀yìn wọ́n Nàìjíríà wípé ẹ defend ara yín, ẹ túyáyá, ẹ túyáyà, ẹ wá gbogbo ọ̀nà. Wọ́n ní lówe lówe là ń lùlù àgídìgbò ni máa yẹn fi ṣe. Ọlọ́gbọ́n ló ń jo, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Wọ́n ní àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí. Òun ni máa yẹn fi ṣe láti bọ́ síta. Ẹ lọ wo bí máa yẹn ṣe sọ ọ̀rọ̀ yẹn. Máa yẹn wá ń pa òwe lóríṣiríṣi. Ó lọ́bì, ó lọ́bì, ó lọ́bì, ó lọ́bì, tó ṣàfi já sójú ọ̀rọ̀ tó fi sọ fún yín wípé protect yourself, don't wait for any Nigeria military to come and protect you. Now ẹ wá wo ọmọ àlè Yorùbá tó pè ní Williams, ọmọ àlè lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ń jẹ nídìí ìbàjẹ́ wọn Nàìjíríà. Ó bọ́ síta, Ó ní èèyàn tó lè sọ fún gbogbo àwọn aráàlú pé kó lọ protect. Ọmọ Yorùbá ló ní kẹ́ protect ara yín o. Ọmọ Yorùbá ló tún wá bọ́ síta tó láfi kí ìjọba Nàìjíríà kí wọ́n sack ẹ̀. Kò ní right àti sọ bẹ́ẹ̀. Ṣé wọ́n fi ṣe Yorùbá ni? Ẹ bá wa pín ètò yìí. Ṣé gbogbo àwọn tó bá ti dìde láti gba èmi àti yín lóko ẹrú, ṣé gbogbo wọn ló fẹ́ silent tán ni? Ṣé wọ́n fẹ́ ká kú sínú ìyà? Kí lẹ̀ṣẹ̀ wa? Kí la ṣe ta fi deserve ìyà lọ́wọ́ ìjọba Nàìjíríà, lọ́wọ́ àwọn tí wọ́n pera wọn ní adarí wa, olórí wa ní ilẹ̀ káàárọ̀ òjíire? What is our offence is a question. Now, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ látẹnu Mr. Willie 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 Williams. Kẹ́ bá wa fọ́ síta kí gbogbo ọmọ Yorùbá lè mọ̀ wípé ó ti get started. Nobody. Ọlọ́run á bá wa kó ọ̀gá DSS yọ, bàbá oníbàbà tó ti ń jìyà ṣiṣẹ́ bọ̀ láti joy, láti gbàyè, láti àìmọye ọdún, tó bọ́ta tó sọ òótọ́ fún yín. Wọ́n ti wá bọ́ ṣe máa rí bàbá nípa. Mo wá fẹ́ kéèyàn ọmọ Yorùbá kẹ́ tún wá mọ̀ wípé kì í ṣe ẹni tó sọ̀rọ̀ ẹnìkan ló wà against mine, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, ẹ wake up, ẹ jẹ́ a gbọ́.
That he did one thing that most African presidents do not want to do, especially in Nigeria here. When some jihadists attacked northern Togo from their border, from Burkina Faso, he removed the chief of defense staff and the army commander and the regimental commander in that area. When the thing continued, he removed them again and put a new set of people, new set of officers. It has stabilized. That we don't do in Nigeria. We keep people, no matter how many people are killed. And see the new wave of. I don't believe what the DSS said, Director General said, that people start arming themselves at community level. If it were another time, he will be sacked.
Ṣẹgbọ́n.
Same day. So what is his job? What is his job? And you know what? He has insulted the other security agencies. Said the army, the police, and so on cannot protect you, then you have to protect yourself. The director of intelligence, DG of intelligence, saying that wonderful country we live in which the commander-in-chief has no control. He has no control. And at the rate we are going, it's not getting better. Buhari intentionally dilly-dallied because he knew we were going to go, and he said it openly. The president will come and solve the problem. He said it openly.
Ṣé gbogbo wa ti gbọ́ báyìí? Ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú, ẹ gbọ́ ọ̀rọ̀ kátikàti wípé kò lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ yóò yẹ kí wọ́n sack ẹ̀ ni. Kí lẹ fẹ́ kó ṣe? Wọn ò lè dédé jáde without president order. President ni ó ti á sàárín Fúlàní nítorí 2027 election. President ò lẹ́nu àṣẹ. Gbogbo wa la sì mọ̀ wípé gbogbo àwọn tó pera wọn ní Nigerian politicians, godfather làwọn Fúlàní jẹ́ fún wọn, ni wọ́n jẹ́ fáwọn bandits, wọ́n jẹ́ godfather fún wọn. So what do you expect the ọ̀gá DSS kó sọ? It's not a crime for somebody like him to come outside and tell the whole Nigerian citizens that you people have to protect yourself. Bí ò tiẹ̀ ju ọ̀nà kan tàbí ọ̀nà méjì, ẹ̀yin náà ẹ wá láti dáàbò bora yín, because tí nǹkan bá ṣẹlẹ̀, kẹ́ tó lè pe ọlọ́pàá, bí màyé ṣe sọ nìyẹn, kẹ́ tó pe ọlọ́pàá, kẹ́ tó pe sójà, kẹ́ tó pe DSS, kí wọ́n tó dọ́dọ̀ yín, wá ti payé. Is that one a crime? Tó wá jẹ́ wípé ọmọ Yorùbá ló tún wá dìde tí ọmọ Yorùbá tó sọ̀rọ̀, instead of you to come outside kẹ́ wá sọ fún ẹni pé now tó ní káwọn èèyàn protect ara wọn o, ọ̀nà wo lẹ́yìn náà lè gbà láti fi help àwọn citizen láti fi lè ṣe kíni, dáàbò bo ara wọn?
Ìgbésẹ̀ wo lẹ rò pé wọ́n lè gbé? Ìmọ̀ràn wo lẹ lè fún wọn? Àwọn kí lẹ lè fi ràn wọ́n lọ́wọ́ láti lè fi protect ara wọn? Èmi fi pé nǹkan tó yẹ kó jáde nìyẹn. Kì í ṣe láti wá sọ wípé ẹ ó dé, ẹ ó disgrace àwọn sójà. Ẹ mọye sójà tó pa ní Sambisa Forest ni. Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ ń wò mí, ẹ̀yin alálùbáríkà tẹ̀ ní jèsàn fún ayé, please, ẹ bá wa pín ètò yìí síta. Ṣé wọn ò mọye DSS táwọn people yìí ti pa ni? Wọn ò mọye Nàìjíríà sójà tí wọ́n ti pa ni? Àwọn tó ń pàdé ọlọ́pàá ní checking point, tí wọ́n gba ìbọn lọ́wọ́ ọlọ́pàá, tí wọ́n pa ọlọ́pàá míì. A ṣáà rí videos, a ṣáà rí videos lóríṣiríṣi, tí ò ṣe fídíò kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn-ún là ń rí tí àwọn èèyàn ń ṣe. So ọ̀nà wo wá ní DSS ọ̀gá ló fi embarrass àwọn tó kù? Ọ̀nà wo ló gbà fi embarrass wọn, ló fi yẹ̀yẹ́ wọn nínú ọ̀rọ̀ tó wà lẹ́kẹ́? Máa wọ ọ̀rọ̀ kátikàti ní ìgboro ẹnu ọmọ Yorùbá. Ṣé wọ́n fi ṣe wá ni? Fúlàní ò bọ́ síta kó ní pé máa deserve kó sack ẹ̀. Àwọn ọ̀gá sójà go ò bọ́ síta because àwọn gan mọ̀ pé life àwọn òde. Ẹ mọye ìgbà tí bandit ti gba armor tank lọ́wọ́ àwọn Nigeria military, lọ́wọ́ àwọn Nigeria army. Wọ́n gba armor tank ní àìmọye ìgbà, wọ́n dẹ̀ dáná sun, wọ́n ṣe fídíò ẹ̀, wọ́n jù sórí igbá. Kí ni àwọn ẹ kí lẹ máa ń pè àwọn communication company yẹn? Kí ni iṣẹ́ wọn tí wọn ò kí lè track àwọn people yẹn? Because wọ́n lo phone, wọ́n dẹ̀ release videos. À ń rí fídíò bandit lóríṣiríṣi. There is one video tó tún ṣẹ̀ṣẹ̀ reign sí. Fídíò yẹn ti reign ní àìmọye ọdún sẹ́yìn, maybe 2 or 3 years back. I could remember pé mo kọ́kọ́ máa post lórí page mi lórí Facebook, tí post yẹn máa wọ 5 million views. Fídíò yẹn ni ó wà lórí page mi dèní eléyìí, 5 million views. Mi ìrírú ẹ̀rí, mi ò dẹ̀ tuntun tí ìrírú ẹ̀ mọ́ sí kọ́ lọ jẹ́ kí n tún rí tó jù bẹ́ẹ̀ lọ ni. Fídíò tí mo sọ nípa ẹni, àwọn bandit yìí kóra wọn sí títì, wọ́n dẹ̀ ń yìnbọn. Àwọn mọ́tò tó ń bọ̀, ó lójú àwọn mọ́tò tó lè kọjá bẹ́ẹ̀. Wọ́n gba gbogbo títì, wọ́n dẹ̀ release ìbọn, wọ́n dẹ̀ ń ṣe fídíò, wọ́n dẹ̀ ń jù síta. Kí ló dé tí wọn ò track wọn? Kí ló dé tí wọn ò track wọn? Wọ́n dẹ̀ wà nínú uniform sójà. So ọ̀nà wo wá ní ọ̀gá DSS? Ẹ̀yẹ jẹ́ ká tètè pariwo síta. Ọgbọ́n tó máa tún fi pọ̀ ọ̀gá DSS lẹ́tí bá bọ̀ lẹ́tí rí díẹ̀díẹ̀ yẹn. Strategy ni, game lọ́tún ti fẹ́ fi gbá fún yín yẹn. Game ni wọ́n fẹ́ fi ọ̀gá DSS gbá. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ má jẹ́ kí wọ́n fi má gbá game burúkú. Ọmọ Yorùbá tó jẹ́ APC director, wọ́n kidnap ẹ̀ because of 50 million, wọ́n pàdánù. Àwọn wo ló wà ń bẹ̀? Who are the godfather? Ta ló ń fún àwọn bandits lọ́wọ́ tó fi mọ ibi tó máa ṣiṣẹ́ sí? Ẹ jẹ́ ká tètè ké gbàjarè síta. Nothing must happen to this man. Cube tó dání máa ń release fún wa. Don't wait for anybody to come and protect you. Protect your life by yourself. Fight for yourself. That one is not a crime. The man did not deserve any ìwà ìburúkú for Nigeria government láti take any bad action against this man. Ẹni tó sọ̀rọ̀ igan ló yẹ kí wọ́n sọ lókò pa. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ó yẹ kó sọ bàbá yẹn lókò pa ni. Láti ìgbà tí wọ́n ti dé ayé, tí wọ́n fi dàgbà tí ibi tí wọ́n dàgbà dé yìí, kí ni wọ́n contribute to the society? What is it his own contribution to society? Oore kí ni bàbá tó sọ̀rọ̀ yìí, oore kí ló ṣe fún citizens of Nigeria? Èrè kí ló jẹ lára ẹ̀? Kí ni iṣẹ́ ribiribi tí a lè fi ṣàdúrà fún wọn, tí a lè fi súre fún wọn wípé àgbà wa túbọ̀ dalẹ̀, wọn á dẹ̀ kú re? Kí ni ohun tí wọ́n ṣe tí wọ́n fi deserve ẹ̀? Tá a bá wá ń sọ, ẹ̀yin kan á máa sọ̀rọ̀, ẹ máa support àwọn bàbá tó máa kú tẹ̀lé tọ̀ láì tó jẹ́ wípé gbogbo ètò dẹ̀kù láyé wọn ni pé kí wọ́n túbọ̀ báyé jẹ́, kí wọ́n tó lọ, kí wọ́n lo ògo àrọ́mọdọ́mọdọ́mọ tí wọn ò tí bí, kí wọ́n lò, kí wọ́n jẹ́ máa yé. That is nǹkan tó kù tí wọ́n fojoojúmọ́ ayé wọn rò, because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, èmi ò expect pé yẹ kéèyàn kọ́kọ́ bọ́ síta kó máa call for ọ̀gá DSS resign, wípé the man must resign, wọ́n gbọ́dọ̀ sack ẹ̀. For what reason? What has he done? Nígbà ayé Buhari, Buhari face the whole world pé protect yourself. Kí ló ṣe fún Buhari? Ọ̀gá DSS tó wà bẹ́ẹ̀ gbà tí Buhari lọ ṣe bó sọ ní kẹ́ protect ara yín. Why tó wá jẹ́ ti máì ló wá jẹ́ crime? Ẹ jẹ́ ká tètè pariwo síta, ọmọ Yorùbá. Oníbàárà wọn tí ń bó lè bọ̀ bọ́ ṣe lé Sunday ọmọ Adéyẹmọ sẹ́yìn odi, bẹ́ẹ̀ lọ́ ṣe máa bá yín lọ́gàá DSS náà dànù o. Àwọn ló wà díẹ̀, àwọn tó ní wọ́n tuntun ti dé, wọ́n ti dé with another strategy pẹ̀lú game kan ṣoṣo tó máa ń gbá, òun lọ́ tuntun ti gbédè fún yín yẹn. Ẹ̀yin ni kẹ́ jí, kẹ́ má sùn, ẹ má dọ́là ara yín, ẹ má ṣe kí ni mo pè é, ẹ má gọra yín. Wọ́n tuntun ti wá mú pásì lẹ́nìyẹn. Wọn ò ṣe lé Buhari kúrò lórí oyè ńgbà tó sọ bẹ́ẹ̀. Ọ̀gá DSS tó bá Buhari ṣiṣẹ́ for good 8 years, wọn ò ṣe lé. Wáì tó wá jẹ́ tọmọ Yorùbá? Yorùbá, ẹ jí, ẹ má sùn. Yorùbá nation no going back. Ẹni tó máa kó wa dé ilẹ̀ lérí, Ọlọ́run á gbé dìde fún wa. Àwọn tó dẹ̀ ti gbé dìde, ikú ò ní pa wọ́n, àìsàn ò ní ṣe wọ́n. Àwọn tó ti gbé dìde, ikú ò ní pa wọ́n, àìsàn ò ní ṣe wọ́n, because àjọ ẹ àgbájọwọ́ la fi sọ̀yà, àjòjì ọwọ́ kan kò gbẹ́rù dórí, igi kan ò lè dá igbó ṣe. Tó bá jẹ́ pé a rí àwọn akíkanjú, àwọn tó jà fitafita, àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tí wọ́n bá pé márùn-ún, tí wọ́n jáde tán, tí wọ́n sọ òtítọ́ bíi Sunday ọmọ Adéyẹmọ, tó sọ òtítọ́ bíi bàbá Akíntóyè, tí wọn ò ṣe eye service, kó jẹ́ pọ́tọ̀ nìkan tó máa sọ fún gbogbo ayé níta, ọ̀tọ̀ ni tó máa ṣe lábẹ́lẹ̀, tí wọ́n ṣe tinútinú, tí wọ́n ṣí inú wọn báyìí, tá a rí pé funfun ni. Tí a bá rí èèyàn bíi márùn-ún ní bá ti dáa, ṣùgbọ́n kò sí. So kọ́lọ́ kó túbọ̀ yọ̀kún àwọn tí wọ́n dúró tán, tí wọ́n dúró tọkàntọkàn, kọ́lọ́ kó yọ̀ tí wọ́n. Àwọn tí wọn ò máa joyè ojú la rí ọ̀rẹ́ òdenu. Yorùbá nation lójú nǹkan mi lẹ́yìn. Ẹ gbọ́, Yorùbá nation lójú nǹkan mi lẹ́yìn. Kọ́lọ́ má jà ríru àwọn yẹn mọ́lẹ̀ àárín wa. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Ohun mọ́ mi táyé òkè wá bá mi ra o. Ṣé ká bẹ̀rẹ̀ láti bí àgbo? Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti bí spiritual items. Fún àǹfààní gbogbo ẹ̀yin màmá, bàbá tí ẹ bá need the spiritual items, ẹ̀yin ní one or two challenges, ẹ ní àwọn àdójúkọ lóríṣiríṣi, ẹ ń rí ọwọ́ lóríṣiríṣi tí ẹ ò expect. Mo fi eléyìí kó sample wá ni, mo fi pálí kó sample wá ni. Àwọn nǹkan tẹ́ ẹ expect ó ṣẹlẹ̀ sí yín, ẹ lálàákàlà, iṣẹ́ ò lọ déédé, ọjà ò yá, kò sí nǹkan kan, ẹ pè mí, Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn spiritual items tẹ́ lè lò tí àdúrà yín máa gbà, tí ogun ayé yín á ṣẹ́, tẹ́ máa fi jẹ́ èèyàn, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation ní ìlú Canada. Ṣé ọṣẹ àánú lẹ fẹ́, àbí ọṣẹ ìṣẹ́gun, àbí ọṣẹ awẹ́bíwẹ́ èpè, àbí ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, àbí ti àṣeyọrí? Orí lásán lẹ máa fi fọ̀ eléyìí, orí nìkan ni. Ẹ dẹ̀ máa sọ ohun tẹ́ bá fẹ́, ẹ mọ̀ sọ sí i. Àṣeyọrí lélẹ̀ wà fún, ẹ mọ̀ fífọ orí yìí ni. Ọṣẹ ìṣẹ́gun lóríṣiríṣi is available, ọṣẹ àánú, ọṣẹ túdè, ọṣẹ back to sender, ọṣẹ ìbùkún lóríṣiríṣi, anything tẹ́ bá ti fẹ́. Ẹ̀yin jẹ́yàn kan tó jẹ́ pé tí ẹ bá lo iṣẹ́, iṣẹ́ ò kí ń pick lára yín, ẹ wá nídìí àwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, curse breaker, cleanser tẹ́ lè lò láti fi clean gbogbo ọwọ́ burúkú, ojú burúkú, atẹ́gùn burúkú tó ti fẹ́ sí yẹn. Nídìí àwọn spiritual items tẹ́ lè fi clean gbogbo ẹ̀, tẹ́ lè fi fọ́ gbogbo ẹ̀ dànù. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Àdúrà ló ń gbà, agbára kọ́. Ẹni tó bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́. Bible gan sọ, ó ní búburú ní gbogbo ọjọ́. Afẹ́fẹ́ tó ń fẹ́ yìí, ọ̀tọ̀ níbi tó máa rán nǹkan míì sí nínú afẹ́fẹ́, ọ̀tọ̀ níbi tó máa gbà. Mo gbà á ládùúrà lórúkọ Jésù Kristi ti Názárẹ́tì, òṣèdá gbogbo wa ò ní gba àbọ̀dè, a ní bá wọn forí kó ogun ológun. Fún ìdí èyí, àwọn ohun tá a lè lò láti máa fi protect ara wa, láti máa fi ṣe kíni, láti máa fi protect ara wa, àwọn protection product, àwọn ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìtúwọ́, ọṣẹ aṣínà, awẹ ègún, awẹ èpè dànù, gbogbo ẹ̀ ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ ní ìlú Hamilton. Any country, máa bá yín send àwọn spiritual items tẹ́ máa lọ. Ẹ̀yẹ́ kan pè mí tó Lady K báyìí kásá báyìí káwòdì àgbàdúrà sí àwọn product tẹ́ máa lò.
Màá send ẹ̀ sí yín. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra àwọn lọ́fíńdà, òun ni àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jọ̀ọ́, bá mi pín ètò yìí síta lóríṣiríṣi. Miss Paris náà wà ní ìrántí fi sínú kátàn yẹn. Miss Paris wà, òun ní ìtẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ẹ jọ̀ọ́, bá wa pín ètò. Bákan náà, ẹ nídìí òróró àánú, òróró ìṣẹ́gun, gbogbo ẹ ṣe kí ni, ó wà bí báyìí. Àdúrà ló ń gbà, agbára kọ́. Àdúrà ló ń gbà, agbára kọ́. Bẹ́ẹ̀ bá ti rọ́mọ Jésù, kẹ́ máa ṣàánú yẹ́sọ. Bẹ́ẹ̀ bá ti rọ́mọ Jésù, kẹ́ máa ṣàánú. Ọṣẹ ọ́ìlì àánú, gbogbo ẹ̀yin tẹ́ nídìí nǹkan àánú, nǹkan ìṣẹ́gun, nǹkan ààbò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orí gbogbo wa ò ní gbàbọ̀dẹ̀, ibi ò ní ṣẹlẹ̀ sí wa. Ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Gbogbo àwọn product mi, ọkùnrin lò, obìnrin lò, àmọ́ tẹ́ bá ti ń ṣe period lọ́wọ́, please don't use them. Tẹ́ bá ẹ̀ṣẹ̀ ṣe kéré wa wà tán, don't use them. Àsìkò tí ẹ bá ti rí pé body yóò mọ́, don't use them. Bẹ́ẹ̀ ni mi lẹ́yìn ẹ. Gbogbo ẹ tẹ́ bá fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí láti iléeṣẹ́ TL Natural Herbal, àgúnmu náà wà fún jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí bá yọ lẹ́nu, ẹ pè mí kí n fún yín ní àgbẹ̀ phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n ní àgbo tẹ̀lé soak sómi táwa ń lò lé wa lélẹ̀. Wọ́n ní àgbo tẹ̀lé soak sómi, wọ́n ní ìtẹ̀lé lò ní àgúnmu. Bákan náà, àgúnmu pakurumọ́kódó dáadáa, mi ò ṣe kò gbà ẹ́ dídólóbò, òun ní ẹ pakurumọ́kẹ́dó dáadáa, òun náà wà available. Ẹ máa jáyé orí yín lọ, kò sí ohun tó fi ń ṣèyàn. Ẹ rún wọn dáadáa, ẹ rún wọn, ẹ rún wọn. Ìyàwó ọ̀gá abiṣẹ́ rírún, iye landlord, landlady rírún. Ẹ kàn máa rún ọmọ ìyàwó yín, ẹjọ́ ẹ ní sórí burúkú o. Ẹ dẹ̀ má ṣe kí ni, ẹ má rún ìyá ìyàwó yín o, ibi ò ní ṣẹlẹ̀ sí wa. So bó ṣe jẹ́ nìyẹn. Tẹ bá dẹ̀ nídìí oògùn diabetes, iléeṣẹ́ TL Natural Herbal ọ̀ni. Gbogbo ẹni tẹ́lẹ̀ sọ pé àlédí kí afẹ́rẹ́ lọ́dọ̀ ìyàwó tèmi ní lọ́dọ̀, ó ti fìdí jálẹ̀, but mo ti sọ fún wọn ṣá kọ́ send àwọn míì wá síbí báyìí. Tó bá ti send àwọn míì wá, màá jẹ́ kẹ́ mọ̀. But for now, ìlú Nàìjíríà, ẹ̀yẹ pè mí, máa fún yín phone number. Anywhere tẹ́ bá wà, wá bá yín send ẹ̀. Kò sí country tí wọn kì í send ẹ̀ sí. Ìyẹn dúró bẹ́ẹ̀. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ ọdún, ọdún yóò yẹ, ọdún ti dé o, ọdún tuntun dé. Jésù, mo bẹ̀ ẹ́ o, ọ̀rọ̀ bí àdánwò máa jò bá mi ò ṣe. Àdìrẹ lẹ́fẹ̀ ni, àbáǹkárá, àbí lace? Irú èwo lẹ fẹ́ lọ́lọ́kan òjọ̀kan, lóríṣiríṣi, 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 gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Ẹ fẹ́ kaftan, ó wà. Ẹ fẹ́ búbù, ó wà. Ẹ fẹ́ sẹ́nìgà, ó wà. Ẹ fẹ́ white lace, ó wà. Ẹ fẹ́ coloured, ó wà. Kò sí tẹ́fẹ́ tí ó sì. Damask náà wà, aṣọ òkè wà, ready to wear ni. Ẹ nídàá tí máa ṣe wàhálà wa tailor kiri, ẹ nídìí ẹ, ẹ nídìí ẹ. Size by size ló wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá tóbi gan, àbẹ́yìn wà boxy ni, ẹ ṣọ́ra o, but Olúwàbùnmi nìyí. Ẹ pè mí, size yín wà. Ẹlòmíì náà tó tún ga, size yín wà. Any size aṣọ, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin tẹ́ bá tún wá kúrú bíi ti tèmi náà báyìí, tẹ́ tún wá sanra, aṣọ tẹ́lẹ̀ ló wà, size yín wà. Ẹ̀yin jẹ́yàn gíga, ẹ tún sanra, size yín wà. Kò sí tí ó sì bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ṣòkòtò àtẹ̀wú wà fóbìnrin náà, ṣòkòtò àtẹ̀wú wà fọkùnrin, agbádá wà fọkùnrin, jewelries wà fóbìnrin, jewelries wà fọkùnrin, gold náà dẹ̀ wà. Èyí tẹ́ bá ti fẹ́ ni ẹ lọ sórí. Èyí tẹ́ bá nídìí gold, ẹ lọ sórí page mi. Èyí tẹ́ bá ti fẹ́ bẹ̀, ó wà available pápápá pápápá. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, African food, èlùbọ́ ṣu, èlùbọ́ gẹ̀dẹ̀, rice ọ̀fadà tí kò rùn, ó wà o, tí ó sì lókùúta tó mú. Yes, is available. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ojú òní tí wà mí ní wáyé tí láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń patronize mi, ojú òní tí àtẹ̀yin tẹ́ ń ra spiritual items wà, àdúrà gbogbo wa máa gbà ní agbára Ọlọ́run. Aṣẹ́gun àjogún ògo òun ni gbogbo wa máa jọ jẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ire o.